Kọ́ládé.
Hello.
Òun play game àbí?
Yes, sir.
Báwo ni?
Yeah, I'm alright.
Ṣé o wà pa?
Okay, nǹkan.
Adúpẹ́ fọlọ́.
Oh, mo ló dà bẹ́ẹ̀ di báyìí.
Kọ́ládé. Mo fẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn olóṣèlú kan.
Oh, okay.
Ẹ mo kàn tiẹ̀ fẹ́ ní kí n yọjú sí wọn.
Oh, ó wà okay then.
Àmọ́ Kọ́ládé, ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ṣòrí wíwálé tó wálé yìí dúndùn nú mi ni. Béèyàn bá gun ẹṣin nú mi kò lè kọsẹ̀. Nítorí pé mo ti ní kó wá, kó wá, kó wá tipẹ́ tó wà mọ́ bó ṣe wá yìí, òun ló dùn mọ́ mi nínú jù. Kí nídìí tí mo ṣe ní pé kó wá ni pé lórí àwọn properties mi, ṣé you understand? Ṣòrí èrò tí ọba ń ṣe tó bá ń lé ọmọdé sẹ́yìn, ó fẹ́ kóró náà pa òun ni. Ṣó ti yé? Gbogbo properties tí mo ní yẹn, nígbà tí mi lókè mi lẹ́yìn ọ̀tún jẹ́wọ́ nìkan náà ni mo ní láti lè wàá máa mójútó gbogbo àwọn nǹkan yẹn. Yorùbá dẹ̀ sọ pé ìgbára là ń búra, èèyàn kò ń bú ṣọ́ọ̀bù lẹ́rùn. Ìdí nìyẹn tí mo fi ní pé kó máa bọ̀ Nàìjíríà kó wá mójútó gbogbo ẹrù bàbá ẹ̀.
It's okay, Dad. It's alright. Those are the main reasons no to bring us Nigeria.
Okay.
And then aside your own personal business and your properties, èmi náà ti ń pinnu lọ́kàn láti establish àwọn business kankan sí Nigeria kó tó di pé máa padà.
Á dà fún ẹ. Òun jẹ́ kó yé mi pé o ò gbójúlógún. Yorùbá sọ pé agbójúlógún fi rẹ̀ fó síta.
Exactly.
Pípé sọ́jà ọba tó bá ń lé kéèyàn tó ṣiṣẹ́ kun ni. Òbí á dà fún ẹ lẹ́ẹ̀kan sí.
Àmì dábì.
Ẹ kó máa mójútó gbogbo ẹ̀, ṣùgbọ́n that is why mo ṣe pè é pé kó máa bọ̀ nílé.
Tó bá yẹ pé ẹ sọ fún mi tẹ́lẹ̀ ni, èmi náà bá múra kí n tẹ̀lé yín. You didn't tell me and you are ready.
Ah, ah, Obi ṣe fi rẹ̀ lọ́kàn balẹ̀, máa fẹ́ kó rest dáadáa. Ṣó ti yé? Tó bá di lọ́la tí mo fẹ́ lọ fi gbogbo àwọn properties yẹn hàn ẹ́, àjíjọ jáde káàkiri káàkiri, ṣó ti yé?
Okay.
Àwa máa bọ̀ nílé.
It's alright, ẹ má pẹ́.
Àmì ò tiẹ̀ lè pẹ́, títí 6 o'clock máa dé. Ó yẹ kó wọ̀ pé gómìnà ń pẹ́ ń ta.
All right, Yeah.
Ó take care rẹ̀. Ẹ mo dé tán.
All right, sir. Bye.
Kọ́ọ̀lì. Wow, ọdún mi pé pa sílé báyìí sí.
Àbí báwo ilé làbọ̀ sí mi oko.
So you understand? Ẹ̀ǹjá ló ń pè bí o. Wọ́n lọ bí ọgbà àwọn fòní àwọn yẹn débi o, kò débi o. Ẹni ò lè ṣe bẹ́ẹ̀ bọ̀, o ti pẹ́ díẹ̀ lọ́wọ́ náà, kò ní sí. Ọ̀rẹ́, tó time tó dé ìsìn, so you understand? Mi ò fẹ́ kí o tún waste time mọ́. Because àwọn àtàjọ́ rẹ̀ tó fi sílẹ̀ tó fi lọ, gbogbo àtàtà ti marry tán, ṣáà wọ́n rò pé time tó wá dé yìí, ìwọ náà ò gbọ́dọ̀ waste time láti tètè gbọ́mọ kan sí ilé rẹ bí ìyàwó, because tí àwọn adájọ́ rẹ̀ tábà ṣe fún ẹ, wọ́n á gbé fún àwọn gbégun léegun wọn kí owó mójúlẹ̀ wọ́n lọ rásì ọlọ́wọ́ astan.
I know, right? I know.
Mo sọ pé ọmọ wo ni tó wà òkè lórí choice ẹ̀ kankan tó mọ ọmọ kan tó travel kan tó lọ bí kò mọ wá sílẹ̀ wọn tó wá dé ọ̀dọ̀ wá sí kí ni wọ́n máa láìkẹ́. Tí wọ́n ṣe mú bíbù wá sí báyìí, ọ̀gá mi lórúkọ ẹ̀. Ọ̀gá mi Kọ́ládé.
Yeah. Yeah. I'm good. It's good to see you.
You look so beautiful, you know.
Thank you.
Ṣé àwọn ọkùnrin máa ń sọ fún ẹ wípé o rẹwà lóbìnrin ṣá?
Wow. Thank you.
That's alright. It's okay. Túnjí, ó ṣé gan, mo really appreciate nǹkan tó ṣe fún mi.
You're welcome.
Yeah, ó fi hàn wípé mo ṣì wà lórí okùn àyà ẹ láti ọdún yìí tí mo ti travel. Love of friendship ó ṣì wà nínú mind ẹ. For you to still remember my kind of babe. Ó ṣé gan, mo really appreciate.
You're welcome there.
But I'm sorry to disappoint you. Yeah. Mi ò wá fún gbogbo eléyìí sí Nigeria. Nǹkan tí mo wá fún is business. Business mo wá ṣe. And tí mi ò bá parí business tí mo wá ṣe, mi ò rò pé mo lè ní time for anything, especially something like this. You understand? But now I don't want anything that will distract me or something.
Oh, ọ̀rẹ́. Oh, mo understand ẹ gan. So I understand.
Thank you.
But lóòótọ́ ni pé business ló ṣíwájú gbogbo. But ní Nàìjíríà wà ń sìn, ó lè má ṣe nǹkan yẹn kan ṣoṣo for long.
I know.
So now see what business we are mo calculate ilé gba contract mi lọ́la fún ọjà mi lọ́tún la tó bá ti gbóná àbí ó tó wọ́pọ̀ stress ti pọ̀ jù, ó ní the investment bí ọkọ̀ délé ah, ọkọ mi pẹ̀lẹ́, ọkọ mi wà lọ ṣáwà, ọkọ mi tó máa jẹun, ọkọ mi tó mẹ́ bómi wá.
I know where
You understand?
Tunji, it's okay. I know where you're coming from. And I know where you're going. Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ẹ̀, máa fẹ́ kó jọ kó jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Ha, kò dáa bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ́ mo ti sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ mi pé ọkọ mi ń bọ̀, ọkọ mi ń bọ̀. Kí ni màá tún lọ sọ fún wọn sìn? Ẹ́ kò dáa. Please talk to him now.
Ẹ wo ọ̀rẹ́, apart from that, ọmọ yìí ó ti try because tí wọ́n ti bá sọ fún yìí, ó ti lé bí i 3 months now.
3 months.
Mo sọ pé ọ̀rẹ́ mi rẹ̀ fẹ́ o, ó dẹ̀ dúró, ó padà dúró láti ìgbà yẹn. Ẹ̀dọ́ àwọn ènìyàn dà, ọmọ tó máa ń pè é máa ń sọ wá gbóhùn lórí fóònù. Ó dúró láti ìgbà yẹn. Ó fẹ́ pàṣẹ fún ọ̀rẹ́ mi tán. Kò stop business ẹ̀.
Àwọn ọkùnrin máa ask me out. Mo máa sọ fún wọn pé ọkọ mi ń bọ̀. Ẹ́
Ẹ̀sùn ẹ̀fẹ̀ mi mọ̀, wọ́n sọ owó mọ̀.
It's okay. It's alright, Tunji. Ẹ mu drink yìí. Take your drink.
Ṣé wàá bá sọ̀rọ̀?
Take your drink.
I'm not happy. I'm not happy.
Wọ́n bá wọlé tẹ̀lé ọ̀rẹ́ mi ni. Akọ́ni, àbàtàn ń gbóhùn.
Eh?
Today,
Màá ná gbogbo ẹ̀ mọ́.
You don buy market.
Ṣé o máa ń tó ibùsùn ṣá? Èmi.
You today, you go see trouble.
Máa gbọ́.
If you try am again, If you try am again, if you try You go keep it.
Máa ná gbogbo. Máa ná. Onídàáfẹ́ ṣe. Èmi.
Hey, When this boy Ika don dey come, I go show you today.
Èmi. Okay.
Level pass level.
Ìyẹn mi.
For inside this Kuto market, for this market, for this
Go. Ó yẹ gbèsè yẹ. Ṣé o gbọ́?
Na all of
Gbẹ́sẹ̀ lẹ̀. Gbẹ́sẹ̀ lẹ̀.
You wan kill Ika.
Èmi. Máa bá yẹ méjì jẹ́ nísì.
You don reach. You dey for here.
Ọ̀rẹ́ mi bọ́bọ́ yẹn lọ.
Where this guy? Ika.
Ṣé bẹ́ẹ̀ yẹn wà yìí? Ẹ̀ẹ́dùn ẹ̀ wà.
Today, I go show you.
Èmi. Bí ìjọ ẹ fẹ́ pè mí fẹ́ mọ̀. Bí ìjọ ẹ fẹ́ pè. Èmi.
You go
Ọlọ́run. Ẹ jẹ́ wo. Mo kú o. Mo kú o. Yé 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 ẹjọ́ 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 ẹjọ́. Ẹ mo kú o. Mo kú o. Mo kú o. Yé mo kú mo kú. Mo kú.
Ọ̀rẹ́ má lè gbàgbé ń fọhùn títí o, ẹ jẹ́ ká ṣe rere. Ọ̀rẹ́ kì í gbé ọ̀, ọ̀rẹ́ lọ̀rẹ́ tán. Bó ti wù kí sánmọ̀ dúdú tó, bó pẹ́ títí funfun díẹ̀ yóò wà lọ́jọ́ kan. Ọjọ́ kan ń bọ̀.
Kí ló ṣe lójú?
Nǹkan ló fún mi ṣẹlẹ̀ jù.
Kí ló ṣẹlẹ̀?
Tó bá ti rajà lọ́wọ́ mi kò ń fẹ́ sanwó fún mi.
Wọ́n náà bọ̀ ọ̀rọ̀ yé mi. Gbogbo bíbí ìgbà náà ló ti yé, gbogbo ṣe yé, ó ti yé. Olóko mi pẹ̀lẹ́. Kí ló máa ṣe bí ọkọ̀ mọ́ kiri mọ́? Àbí tó bá kiri kò mọ́ kiri lọ síbi tó bá wà.
Ní kí gbà bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ọkọ mi, pẹ̀lú ọkọ mi. Èmi nígbàgbọ́ kan o pé inú ìfẹ́ tá a wà yìí àní kó sínú ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yọ́ ọkọ mi, pẹ̀lẹ́. Mo wọlé, àwọn wọlé lọ ń tiẹ̀, mò ń bọ̀. Pẹ̀lú ọkọ mi. Ìwọ náà ṣàánú mi.
Àtìyà yìí gbé. Olùwà jọ yọ wá pọ̀ nínú ìṣẹ́ yìí. Ọ̀rẹ́ jọ nínú àánú rẹ̀. Kó yọ̀ǹda láàánú kan sí mi náà kó wá wò mí ṣe lóore. Ó ti gbẹgbẹgbẹ Ọlọ́run lọ.
Ọ̀rẹ́ má lè gbàgbé ń fọhùn títí o, ẹ jẹ́ ká ṣe rere. Ọ̀rẹ́ kì í gbé ọ, ọ̀rẹ́ lọ́rẹ́ tán. Bó ti wù kí sánmọ̀ dúdú tó, bó pẹ́ títí funfun díẹ̀ yóò wà lọ́jọ́ kan. Ọjọ́ kan ń bọ̀ tá ó kórè òrè, òrè kì í gbé o. Oore kan, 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 ẹ jẹ́ ká ṣọ́ra. Oore kan, Ẹlẹ́dùwà lọ́lọ́rẹ́ tí kì í gbẹ̀jẹ̀ o. Ọ̀rẹ́ tá bá máa ṣe o, ká má ṣe kábàámọ̀. Ká má ṣe kábàámọ̀. Oore kan, oore kan. Ọ̀pọ̀ ènìyàn ló ti gbàgbé olóore. Ọ̀pọ̀ ènìyàn ló ti gbàgbé. Wọ́n ti gbàgbé wípé odò tó bá gbàgbé orísun, gbígbẹ ni yóò gbẹ o. Ẹ má ṣe fi ìgúnjú olóore. Ará mi o, ẹ rántí ọ̀la. Ọ̀rẹ́ lọ́pẹ́ hàn, ìkà ò sunwọ̀n. Bó pẹ́ títí o, olóore ajá lọ́jọ́ kan. Oore kan, oore kan, oore kan, oore kan. Ẹ̀fẹ̀ yìí kọ́ bá ọ, ẹ̀yin ará. Oore kan, oore kan lèyí o. Oore kan, oore kan kọ́ bá ọ. Ẹlẹ́dùwà lọ́lọ́rẹ́ tí kì í gbẹ̀jẹ̀ o. Ọ̀rẹ́ tá bá máa ṣe o, ká má ṣe kábàámọ̀ títí ayé. Oore kan, oore kan. Ohun tọ́lọ́run ti kọ́ àti kọ́, kádàrá ò lè tà sọ́.
Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe tí ọba ní mi tó sọ pé òun ò léèyàn tó ti yé onítọ̀hún ò lè mèèyàn mọ́ láéláé.
Ìwọ náà kú ọmọ ṣe, ọ̀pọ̀ èèyàn náà láàṣọ oore fún sí òde mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlá àtìyẹ náà èmi náà fi ń mì ń bó orí tí mo dàbí ọmọdé.
Gbogbo ohun tẹ́ ẹ bá ṣe fún wa pátápátá, ohun tẹ́ ẹ ṣe lẹ̀ ń jẹ.
Chief Coker.
Bàbá.
Jẹ́ ń béèrè béèrè kan lọ́wọ́ rẹ̀, etí rẹ̀ mélòó?
Àà, bàbá, láìṣe ọmọdé.
Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀, ìbéèrè ọmọdé ń gbà mí, àmọ́ béèrè ẹ̀ lọ́wọ́ àgbàlagbà. Ifá kan sọ nǹkan kan, ó béèrè pé kí ló wí?
Kí ló ṣe wí, bàbá?
Ó ní etí ṣeṣere amọ́ ọmú ni wọgbó, ọ̀rọ̀ ǹgbọ̀dọ̀ ọ̀sán amọ́ wọ̀ sínú ijù. Ifá ìkìlọ̀ ni.
Ifá kìlọ̀.
Ìtumọ̀ ọ̀rọ̀ yìí ni wípé n tí mo bá ọ sọ lórí ọ̀rọ̀ ọmọ rẹ, sọ fún kò gbọ́dọ̀ mọ́ wàá rí mi o. Ọgbọ́n.
Bàbá.
Kò gbọ́dọ̀ mọ́ wàá o.
Ẹ wo bí tó bá jẹ́ lórí tìyẹn ni, ìyẹn kéré, ó máa wá rí yín. Ẹ bá ní pé kó wá rí yín lénìí, ó gbọ́dọ̀ wá ní gbọ́dọ̀ bá sọ̀rọ̀ kó má gbọ́.
Ọ ti parí.
Wàá mọ́ gbàgbé tìbí tá a sọ o. Èmi ò ti rí.
Bàbá ẹ máa rọ́wọ́ mi. Ẹ rọ́wọ́ mi. Ẹ ṣé gan.
A lè fẹ́ra, mi ò lè fẹ́ yín.
Kí ni kan tó fi wéra wọn náà? Ọmọ láìsí ọ̀tà, pure water pẹ̀lú mineral àtàgbèrò láwà compatible jọ. Bára ìfẹ́ wà compatible ni. Wọ́n má lọ rò pé bí a tó mọ̀ ń gbọ́ kékèké báyìí o, mo sì máa di MC lọ́la o. Mo máa di MC lọ́la, bẹ́ẹ̀ MC náà ṣe bẹ̀rẹ̀ rẹ o. Bọ̀ mo sì máa di MC lọ́la, má lọ fojú yẹn wò mí.
Bọ̀dá Àkà, mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín. Mo ti sọ fún yín times down normal pé èmi àti yín àwa compatible.
Ládùúgbò tí mo ṣe fún ẹ, ìjẹta tó rí pé bóyá mo lọ jà torí tèmi ẹ̀ tó fẹ́ nù ẹ̀ tí mo wá dàbẹ̀rù. Mi ṣe dàgbọ́rú, mo kọ́ lọ dàbẹ̀rù ni. Lẹ́yìn ìgbà tí mo dàbẹ̀rù tó ọlọ́pàá gbé mi, ọjọ́ 3 mo lò lẹ́wọ̀n kó tó fi mí ẹ̀wọ̀n ajáde tó sọ wá dàwà compatible. Ó ṣe sọ́múnà jọ tí mo fún ẹ lówó oúnjẹ tí wọ́n ń gbà.
Bọ̀dá Àkà, nígbà tí Sandra ti sọ fún mi pé alábàárù mi lè jẹ́, mo ń pè ní alábàárù tọ́lọ́run sí mi. Kẹ́ bá mi gbé ṣòro ayé mi. Dídàdẹ̀ ló dà lọmọ ṣe dẹ́gbẹ̀gbò kì í ṣe ilé ọmọ.
Ọlọ́run ò lè rán mi, kọ́lọ́run rán mi kọ́ mi ní fi jíṣẹ́ fún ẹ. Kí lẹ́sẹ̀ mi náà onígbà ò lè fẹ́ mi, Ọlọ́run máa rán mi iṣẹ́ ṣe máa jíṣẹ́. Kọ́lọ́run rán mi mi lè kó fẹ́ àti pé wò èmi àti ọ̀ family o àkìrẹ́ kí ṣe tẹ̀gbẹ́ta má rí mi bí ẹ̀gbọ́n ara tó ti yẹ nǹkan tó mọ̀ tẹ́lẹ̀ máa yẹ kó mọ̀ lẹ́nì so bí mo yà ọ̀ dédé sọ mí níkà bọ̀ lẹ́gbàá tí ìyá mi ti lóyún mi láyọ̀ tí máa wò pé ìgbà tí ẹ̀mí máa wò òdà ládùúgbò, ìgbà tí ẹ̀mí wá kú ọ̀rọ̀ gbogbo kan làwọn lè fún mi tó máa di pé tó máa yà pé bí orúkọ ẹ̀ máa motivate mi náà káàkiri lọ́ fi pè mí níkà. Ìka ìka tó pè mí ẹ̀ má yẹ kí n fún wàkà fún ẹ àti pé ṣe tí school tó ń sọ pé bí àwọn àkọ́pàtẹ́ èmi náà lọ léèwé, but owó tó pọ̀ lọ́wọ́ dáàdi mi ló yẹ kí n drop out. Primary two mo ti drop out, mi ò lè bẹ̀rẹ̀ láti jẹ ẹ̀sọ́ padà. Má ṣe bẹ́ẹ̀ fún mi jọ tó ọlọ́gọ̀ fẹ́ báyé mi jẹ́ ni kí lẹ́sẹ̀ mi náà.
Ẹ gbìyànjú, àmọ́ lórí ọ̀rọ̀ rẹ lèmi máa dúró sí. Mi ò lè fẹ́ yín, mo rí yín náà.
Bí kò wọ́n mọ̀ fẹ́ báyé mi jẹ́ rẹ̀, àwọn ọdún kan tó ń gbé lọ èmi ìkà àwọ̀ alọ́ tiẹ̀ o, wọ́n tún máa padà wá bẹ̀ mí o. Mo mọ̀ o, mo mọ̀ pé jọ́kọ̀jọ́kọ̀jọ́kọ̀jọ́kọ̀jọ́kọ̀ ó tún máa bẹ̀ mí nítorí nínú ọjà yìí èmi ò lè fílẹ̀ ọ̀fẹ́, ó ti máa wò mí wò mí wò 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 wò.
Yáṣẹ́wà. Ṣẹwà, wojú mi, mo ní kó má sunkún mọ́. Má sunkún mọ́. Yáṣẹ́wà.
Ṣẹwà, Àjọkẹ́ mi, kí ló fẹ́ kún? Kí ló dé?
Abeg, ṣé wèrè ti bùkẹ́ ìjẹyìn?
This your Yoruba friend so you no talk to this girl. Since wey I don know this girl, all the family problem, the one wey pass her chest. She wan come die come kill herself.
I dey tell you, sórí girl tó ń wo yẹn, Ṣẹ́wà yẹn, sórí bùkátà tó ń gbé láyé, bùkátà tó ń gbé láyé, ah, kò ṣeé sọ. Látìgbà tí mo ti mọ̀, gbogbo iṣẹ́ tó ń ṣe láyé, ìyá ẹ̀ ló fi tọ́jú. Ṣé ìyá dandan ni?
Babe, ma no lie you, if my male try nonsense, eh, she go rest in peace ni.
In peace ni o.
I go waka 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 from morning reach night. One male go come sit down for one place, one work wey she now work. Abeg, babe, forget, na go work.
Òun là ń complain pé kò sọjà yìí. Oníkálukú wá sáyé ẹ̀.
Imagine.
Ẹ gbà mí. Ìwọ mọ̀ mi ẹ ò ìlọ bí sẹ́yìn.
Ibi iṣẹ́ wo ló dá fún mi pé kí n lọ?
Tí mo rò pé tí lọ bí sọ wájú kó síbí báyìí.
O ò lè lọ síbì kankan. Bẹ́ẹ̀ ni mo sọ
Kí là ń wí, kí ni wí? O lọ sẹ́niwẹ̀. Sọmọ pé tọ́ bá fi lè lé ọkọ̀ ní local government, kò sí ààyè pé ìlọ bá yàn bẹ̀bẹ̀.
Kí ló wá kún ẹ̀ ń bẹ̀? Kí ló kún àtàn bá lé mi bí iṣẹ́?
Ó dà, kí ni kókó nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan tó fi dúró dè mí ta?
Owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀dá.
Kí ló dé tó láyè kọ́ ọmọ kóyàn síta bí ọmọ ọjọ́ 8 báyìí?
Ẹ obìnrin owó lọ́wọ́ mi nulẹ̀. Mo sọ fún ọ pé tó bá fi dé láti ibi iṣẹ́ lálẹ́ òye fún ọ lówó. Àwa dé ta nísìnyí wàá fẹ́ dí mi títa. Ó dà bí mo ṣe lọ ìmú lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi kókà ni. Tá bá ti fún mi lówó ìmọ̀ fún ọ lálẹ́. Sótán kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀gbọ́n ẹ̀ kókà kọ́, ẹ̀gbọ́n ẹ̀ Coca-Cola ni. Olówó ogbó tí ń ṣílẹ̀kùn fòlè.
My elder brother.
Àánú má fi ṣàánú. Tó bá náwó tó fi ṣàánú ni ayé ẹ̀ ò ní rí báyìí. Kò ní ní gbogbo ilé tó nìyẹn káwá máa yálé gbé ń bìbà aláìní tìjú.
Àbólòsì lélẹ̀. Báwo láyé mi ṣe rí?
Èmi ò mọ̀.
Ẹjọ́ rẹ kọ́ ńgbà tó jẹ́ pé ẹni tí ò bá nírú ẹni ò lè mọ iye ẹni ni. Tó bá ṣe pé ìwọ bá lẹ́bí tó lówó ni, ó lọ sí gbogbo ẹbí yín. Èwo ló lówó kan ní ẹ̀dìẹ lásán nù yín? Tí wọ́n sọ fún ọ pé tí n bá dọ́dọ̀ ẹ̀gbọ́n mi kókà, wọ́n fún mi lówó, wọ́n fún mi lówó, èmi mo mọ̀ kan tí mo fowó mi sí.
Kí ló wá ń fowó ṣe o?
Mo fi max bita ni. Wọ́n wá débi báyìí wá sọ pé olówó gbó tí sílẹ̀kùn fólè ẹ̀ sọ yẹ ká yí ẹ̀rí báyìí, ó yẹ ká mọ yálé gbé ni. Ṣé ká wá fi ká fi tipá gbálé tá mọ̀ gbé ni? Mo béèrè lọ́wọ́ rẹ ni. Ó lọ sí ó ti gbà téèyàn tiẹ̀ dífá kéèyàn tó fẹ́ ọ mọ òbó ti múra ẹ.
Ìwọ ń kọ́. Ìwọ ń kọ́
Sọ̀rọ̀ sí ẹ̀gbọ́n tèmi. Bí mo ṣe lọ yìí, bí mo ṣe lọ yìí, bí mo ṣe lọ ọlọ tí tọ́ba tó wá fún mi lówó ìtura ní fún ọ.
Àlọ́ tiẹ̀, àbọ̀ tèmi, mi máa lọ.
Ṣé lálágbàdo kó o tó sọ èmi gan ní gbé sóòlù mi tẹ́lẹ̀ ni.
Máa lọ.
Ó de bẹ́lí tì bí àwọn tí wọ́n ṣe rùkútù láti ṣe ọlọ́pàá. Wọ́n ní kíní kírù rẹ mọ sọ̀rọ̀ sẹ́gbọ̀n mi. Ṣé àwọn ẹ̀yin ló lówó nù ràn yín ni.
Come babe, your own too much o. This girl get problem. You get problem and you be thief. Yoruba girls na so una dey do. That boy don try for you. That boy don try. That your sickle cell mother, eh, wey dey sick every day. That boy go give 10K, 20K, 5K. That boy go sell. Aye, that poor boy, Ika. That guy no get eye. Go sell because of you. 3 days. You come open your filthy mouth now talk say you no fit marry that boy again. Why? You go marry that boy o. You go marry that boy because the boy no get eye. You know say Toludubela na useless boy, transformer. That boy no get eye. No see me here, come meet me. Come meet you where you no fit appreciate something. You go marry that boy.
O ò lókun, o ò lókun kò tí bọ̀ lọ́rùn kó wá fà lọ sọ́dọ̀ ìkà pé ìkà ìyàwó ẹ̀rẹ̀ máa fẹ́ o. Jẹ́ kó rí ẹ pé o. So statement kó máa pariwo Yorùbá Yorùbá Yorùbá, ìlú yìí tí wọ́n ti kúrò ṣe dúró síbẹ̀ kó máa tajà bẹ́ẹ̀, kí ló wá ṣe ń lẹ̀ Yorùbá? Ṣó fẹ́ gbọ́ kò ní fẹ́ bọ̀bọ̀ yẹn o. Nígbà tó pé èèyàn níkà, ó dẹ̀ ẹ́ encourage ọ̀rẹ́ wa kó lọ fẹ́ ìkà, ọmọ ní pure water fún ọmọ àgbèrò, back to back, from fry pan to fire. Irú level wo nìyẹn?
Yoruba, Yoruba, una get problem o. Una get problem. Una go collect person food, chop am, chop am, chop am. At the end of am, una go come betray that person. You be betrayer. You no chop that boy money.
Ẹjọ́ ń torí tọ̀lọ̀ ẹsẹ̀ ní sùúrù náà. Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń pariwo lé mi lórí? Ọmọ Ibo, kí ló ṣẹlẹ̀? Tó láìkì ká ni? Tó bá mọ̀ pé òun ní interest of fẹ́ ká, you can go ahead and do it now. Tí ó bá toast, o lè toast ẹ̀gbọ́n. So well, please, I'm out of it jàre.
Ah, Oh yeah, you no get sense.
Ọ̀fà torí pé ó ti jẹ́ kó bínú báyìí. Okay.
Babe, you chop that boy money o.
Ìṣojú ẹ̀ lèmi ṣe jẹ́.
Babe, that girl na wayo and that thing no good. You go marry that boy by fire by force.
Tí bá tiẹ̀ jẹ́ gan pàápàá gan, ṣó fẹ́ gbọ́ àjẹgún ni gúnjẹbọ̀ wọ́n máa wà ní adẹ̀ tí gba kọ́tà máa gbà kó máa lọ.
I no go find towing vehicle. I go drag am by myself. I go carry am go there. I no go use rope. I go drag her go there. She must marry that boy. You be wicked person.
Mo ti gbọ́.
That boy do try. He give am 10K, 20K. Him mama, he sickle cell mama.
Aláyé gbàgbé ṣe àríró eléèrè àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀.
Dókítà, báwo?
Ẹ jọ̀ọ́, Mr. Man, báwo lẹ̀yin ṣe jẹ́ sí wọn?
Dókítà, mi ò mọ ẹni rí. Ẹ wò ṣe ti rí nǹkan ló má tà ń sìn. Nǹkan tó má tà ń sìn ni wípé bí ara ẹ̀ ṣe máa yá tó fi máa fi ẹsẹ̀ ara ẹ̀ méjèèjì tó máa fi rìn lọ sílé wọn padà, òun ló má tà sí mi báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣé ẹ mọ any of our relative tá a lè pè, because I need wọn láround?
Doctor, I said I don't know nobody. I don't know nobody. Mi ò mọ anybody. I don't even know her from Adam. Mi ò mọ orí sẹ́. Ẹ Gẹ́sì nǹkan tí mò ń sọ ni. Nǹkan tó wà lẹ́yìn àfi bí àkóbá lélẹ́yìí, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí n lóko èèyàn lọ́rùn.
Well, with our current situation, a máa ní láti admit wọn for some days so that a lè fún wọn ní close monitoring.
But that's not a problem.
But after few days, mo ní ìgbàgbọ́ pé ó yẹ kán lè wà okay.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
But you are going to do me a favour. Kẹ́ tó lọ sìn, ẹ bá mi rí àwọn nurses yẹn, kẹ́ lè clear àwọn necessary bill.
But that's not a problem.
After that, ẹ try láti fi contact yín lẹ̀ so that a lè ní láti get in touch pẹ̀lú anytime.
I've done all that.
Okay, you have done that.
Yeah, I've done all that.
Ah, better. All right, kò sí problem, everything will be okay.
But doctor, ṣe ṣáà ṣú ọ pé ẹni ó máa dìde?
By special grace of God. Ah, ẹ fi yẹn lẹ, iṣẹ́ tiwa ni. Ẹ kàn fáwa ní few days ká fi really monitor wọn dáadáa.
Okay, no problem.
Everything will be alright.
Kò sí wàhálà, ẹ ṣé gan. Thank you very much, doctor.
Alright, yeah, ẹ kú tọ́jú.
Thank you so much. I really appreciate it.
Kọ́ládé, ẹ káàbọ̀. Kí ló ń ṣe ẹ? Kí ló tó pẹ́ tó yìí?
Daddy, hospital ni jàre.
Kí ló ṣe lọ hospital?
Mo fi mọ́tò gbá ọmọ girl kan ni, ó kó sí iwájú mọ́tò mi and ó faint lẹ́sẹ̀kẹsẹ̀ and I had to take her to the hospital.
Kọ́ládé, ó fi mọ́tò gbáyàn, ó wá gbé lọ sí hospital, ó mọ̀ pé ó risk ni.
Daddy, what are you talking about? What are you saying? Ah, mo ní mo fi mọ́tò gbá èèyàn. Ẹ wá ń sọ fún mi pé tó bá mú mi kọ́. So?
Dúró, ìgbà tó fi mọ́tò gbá sáwọn èèyàn orí ẹni.
Daddy, I didn't care about that. Nǹkan tí mo care about ni wípé kí n gbé ọmọ yẹn lọ sí hospital kára ẹ dé yá. Necessity ni fún mi láti gbé lọ sí hospital. I need to care for her.
Ká ní bó ṣe wà bó fi mọ́tò gbá yẹn, táwọn èèyàn bá rí ẹ, kò sí nǹkan tó lè ṣe fún ẹ. Wọ́n lè lù ẹ́, wọ́n lè pa ẹ́.
Daddy, what are you talking about? We are talking about life.
Ah, life.
Ẹ̀mí èèyàn kò ń ṣe tẹranko.
Ah, no, Kọ́ládé, Kọ́ládé, láì láti gbọ́n tó ti yẹ sórí tẹ̀ ṣe ń lo ìbò tọ́ ni. Nàìjíríà la wà ń bì báyìí. Kó fi mọ́tò gbáyàn kẹ́ni yẹn kú gan, wọn gbọ́dọ̀ ká ẹ mọ́ bẹ́ẹ̀.
Daddy, ọ̀rọ̀ ẹ̀mí èèyàn mà là ń sọ yìí.
Wàá máa lọ sí ẹni.
Ẹ̀mí èèyàn là ń sọ yìí, kò máa ń ṣe tẹranko. Akílẹ̀ sọ lẹ́nu yìí náà, Daddy. Ṣé tó bá kú sí, ṣé ọkọ̀ máa kú for fun nìyẹn?
Bí tó bá káwọ́ gbọ̀ngàn fúnra ẹ mọ́ bẹ́ẹ̀, wọ́n lè pa ẹ́. Tí ẹni mò ń ṣe kò yí ẹni, wọ́n lè pa ẹ́. Tí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tí irú kan yẹn bá ti ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ kú omi ẹ̀ kó máa lọ ni. Ah!
Daddy, so nǹkan tẹ́ ń try láti sọ fún mi nísìnyí wípé ẹ encourage mi pé mo lè pa èèyàn.
Dáadáa, Nàìjíríà la wà. This is Nigeria. Ah! Mi ò ṣe pé bí a kò yìnbọn pààyàn o, àbí a pé mistakenly ni mò ń sọ. Tí ó ti yẹ bí o ṣe fi mọ́tò gbà yàn báyìí, ó kú kó.
Daddy, please come off it. Come off it. Don't even talk like that again. Yes, don't talk like that again.
Kọ́ládé,
So nǹkan tó fi lè máa mú yín kẹ́ máa encourage mi àbí kẹ́ máa sọ kọ́ báyìí, ó mì wípé ẹ̀yin náà lè pààyàn nìyẹn.
mi ò lè pa ẹ́.
Daddy, you are wicked. Yes, you are wicked. If you are not wicked, you won't be talking like this.
Daddy ẹ wicked.
I'm not in the mood for all this, Daddy. I'm sorry.
Daddy ẹ wicked. Ṣe ráyè mi báyìí? Ǹjẹ́ mi ò kọ́ wàrà mi bọ́ ṣọ̀nà báyìí pé mo rán ọmọ ẹ̀ lọ lóyìnbó? Ó lé mi wicked. Èmi nìyẹn o. Ohun tí mi ò sọ fún bàbá mi rí. Kí bàbá mi tó kú mi sọrú ẹ̀ sí wọn rí. Ó lé mi wicked. Àbí Kọ́ládé mi wicked.
Ẹlẹ́dùwà
Kọ́ládé sọ pé mi wicked. Mo lè lọ́nà sáré ẹ̀
ọ̀rẹ́ tá a bá máa ṣe
Ìyá Ṣẹwà, fira ẹ lọ́kàn balẹ̀. Kò síbi tó yẹ ká wá ọmọ yìí sí láti àná tèmi kìíní yìí ó ti tẹ̀ o. Mo débi tí wọ́n ti ń tajà, wọ́n ti wà ní àná yẹn bó tètè palẹ̀ mọ́, ó ti lọ. Ah, mi tún wá mọ bá a ṣe fẹ́ rìn báyìí, ṣùgbọ́n àdúrà tí mo gbà fún Ọlọ́run, kọ́lọ́run má jẹ́ kí ọmọ yìí kó bọ́ sọ́wọ́ àwọn ajínigbé.
Ìyá ọkọ mi, ọmọ tèmi kọ́ kò ní bọ́ tó wà wá títí bí lábẹ́rẹ́ ọjọ́ o, Ọlọ́run yìí jẹ́.
Àmì gbogbo fọ́tò ẹ̀ ó ti wà ní police station tí mo drop fún wọn bẹ̀. Èmi àtàwọn ọ̀rẹ́ mi wá níbi kan tá a fẹ́ lọ níbi 2, ọ̀dọ̀ pásítọ̀ kan ni ọ̀nà oríran gan, so ó lè bá wa mọ ibi tó wà. Ó tún ní ọ̀dọ̀ aláàfáà kan tí mo sì máa dé lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn.
Ẹ wo, ẹ bá mọ̀ kàdé sọ́ọ̀bì o, ẹ jẹ́ kájọ lọ, ẹ jẹ́ kájọ lọ wá ọmọ mi ni.
Jọ torí Ọlọ́run, fẹ̀mí ara ẹ̀ balẹ̀, ṣùgbọ́n. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Kí ni mi ò sì kí ni ìgbà tí
Ṣé wọn kì í ṣe onírìnkùnrin ọmọ?
ọkọ mi ò lè balẹ̀.
Dá mi dá, màá rìn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo ní sùúrù ṣùgbọ́n ní sùúrù. Ọlọ́run á jẹ́ ká rí. Lágbára Ọlọ́run, èmi mi sọ pé a máa rí, kò lè sọnù.
Ó jẹ́ tẹ̀lé yín, ó tẹ̀lé yín lọ, ó tẹ̀lé yín.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ẹ jọ̀ọ́ tó yọ lọ́hùn. Ẹ bá mi wá rí, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá rí jọ ojúkọ ẹ̀pọ̀ ojúkọ ẹ̀pọ̀ èmi ẹ̀jẹ̀ ṣàánú mi jọ.
Mo ti gbọ́. Ọlọ́run á fún wa rí. Ọlọ́run á fún wa rí. Lágbára Ọlọ́run, fíra ẹ lọ́kàn balẹ̀. Ṣó gbọ́?
Ìkà àlàyé nọ́mbà 1 ọ̀gá tiwa.
Aláì látàrọ ni mo ti dábẹ́ tẹ́ mi rà láyé lábẹ́ tẹ́. Ó wá ní kí ló ṣẹlẹ̀? Àwọn onímọ́tò yìí kọ́ tẹ̀ ń gbé mọ́tò lọ, wọ́n ń gbé mọ́tò padà, wọ́n ń gbé mọ́tò lọ, wọ́n ń gbé mọ́tò padà ni. Ọlọ́run kò sẹ́ni tó fowó lẹ̀ lábẹ́ tẹ̀ rárá. Mo wá ní kí ló ṣẹlẹ̀? Aláì mo ní kí ló ṣẹlẹ̀? Mo tún ní kí ló ṣẹlẹ̀? Mo bá ní kí wọ́n bá kà ní ibà pé kí ló ṣẹlẹ̀? Àríkà àríkà lábẹ́ tẹ̀ kí ló ṣẹlẹ̀ àlàyé?
Please down.
Ọ̀gá díà.
Mo ṣiṣẹ́ agbèrò mọ́.
Àlàyé kà kí ló dé?
Àní mi lè ṣiṣẹ́ agbèrò mọ́sẹ̀. Kò bó bóyá rí mi yìí, bó bóyá rí mi yìí, èèyàn tí mo fi gbogbo sáyé mi náà fún tó olówó òfẹ́ mi mọ́. Ó lé owó kókó ìbájí pé agbèrò àti ní pure water ìgbé àjọra. Jọ̀bọ́ wá bí lọ́ọ́ ó ń pure water tó wọ ẹ̀, ṣé DOP ló fẹ́ fẹ́ ni àbí sandman? Báwo lè fẹ́ jọra? Ó lè rí DOP fẹ́ mi náà ló lè fẹ́ ó ní ara pé òun ò ṣe mọ́. Torí pé ó lóun ò lè fẹ́ mi tó iṣẹ́ tí mò ń ṣe yẹn, èmi kọ́ ti fẹ́ ṣiṣẹ́ mi.
Àlàyé kà, àlàyé kà, torí iṣẹ́ tó ń wọ ìwà láyé iṣẹ́ alálùbáríkà ni, wà láyé ta láyé iṣẹ́ gidi ni. Àlàyé wà ó yẹ wà gbọ́, wà gbọ́ Ọlọ́run, ó nílò láti ka pátákó tó gun bẹ́ẹ̀ wà láì ta láì. Sórí iṣẹ́ yìí wà láì tí mo bá ti ń rí ẹ báyìí bíi pé wọ́n bímọ ni, bí pọ́n kọ́mọ́gùn fún wa lọ hospital ni. Wà láì bọ́ wá fún wa ká lọ iṣẹ́ báńkì wà láì lè sórí rẹ̀ ń bẹ̀. Wà sórí iṣẹ́ yìí iṣẹ́ alálùbáríkà ni. Wà wẹ́m sí olú ọmọ. Àwọn kókó sáré à ń kọ. Wà láì bàbá bẹ̀ wà gbà yìí, wà gbà yìí, wà gbà yìí, wà gbà yìí.
Wo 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 ẹpẹ iṣẹ́ gbójú bẹ̀. Ṣe bẹ́ẹ̀ mi ṣe rí èmi ti make up mind mi kò yẹ ilé ọ̀la tó ń mọ́ lọ yìí tí lẹ́yìn bá ti ṣí lẹ́yìn bá máa bá Abẹ́òkúta yá nìyẹn. Mo ti di ẹrù mi ṣó ti yẹ mi kò fẹ́ máa ṣiṣẹ́ fíìmù. Lẹ́yìn tí bá ń ṣe fíìmù tí wáyé pé mi náà ti blow tí mo yẹ wọ́n pé máa blow nínú ẹ̀ tí bá ti débẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run pé mo wá padà blow báyìí mo máa bẹ̀ mí ni mo sọ fún un. Mo ní kó lọ rò ó pé ó sì máa wò mí wò mí wò mí wò mí wò mí wò mí débi pé abẹ́ mi nígbà.
Àlàyé fún àwọn oní tíátà tí wọ́n ń wò yín, Ọlọ́run má jẹ́ kí n tù ẹ́ ara Ọlọ́run kan fáwọn ni mo ń sọ o. Àwọn gbọ́mọ ta àwọn gbàgbèrè síṣẹ́ àwọn tó mọ̀wé ló wà ń bẹ Ọlọ́run wàhálà wọn nígbà ẹ̀ Ọlọ́run fat wàhálà ẹ̀.
Wọ́n á fi tèmi ṣàkọ́kọ́, wọ́n á fi tèmi wọ́n máa fi ṣàkọ́kọ́. Tó wà fẹ́ kí n lọ ipò kò fẹ́ kí n tó tì nira báyìí, ó fẹ́ kí n kó bíbá ara ó ti yẹ wàá lọ bá mi ba ẹ̀ sára yín jọ ẹ lọ bẹ́ ẹ̀ṣẹ̀ wa. Ẹ bẹ́ ẹ̀ṣẹ̀ wa ẹni kò fẹ́ mi tó bá ní fẹ́ mi máa padà kó tó wà ní fẹ́ mi ẹ̀rọ lè.
Ṣẹ́wà ṣé àbájọmọ Dangote ni àbójọmọ Ọ̀tẹ́dọ́là ni?
Ojú bẹ́ẹ̀ lọ gbẹdẹ dákẹ́jà dákẹ́nu ẹ̀ ṣe àjù Dangote lọ ọmọ tó wọ ẹ ojú ọmọ Ọ̀tẹ́dọ́lá lọ kọ́mọ Ọ̀tẹ́dọ́lá sọ pé ó yá o ìka ìwọ ọmọ ẹ fẹ́ màá ní mi ṣe kí ní Dangote ọdún ló yá òun fẹ́ fẹ́ mi pẹ̀lú gbogbo dúkìá màá ní mi ṣe àṣẹ wàá nì.
Àlàyé ṣe wò ní dashboard.
Ọgbẹ́ni fi jáde bó ṣẹlẹ̀ dashboard tó ní ẹ̀gọ́ lóye kí láìkẹ́ tó bá ní dashboard ó ní pọ́ìntà ẹ̀dá gan ó jẹ́ sharp àfi dashboard ilé jáde.
Egbe tó dà kó sí wàhálà àlàyé wa tó bá ló yá máa lé wa lóye tébọ̀ tó bá ń tọ́ ìtọ̀ wà lóye tí ò léwu tó bá lóòrù àwà ni mo ti rí ẹ tó bá tún sùkú ẹ wà ẹ o kọ̀rẹ́ ẹ̀ tí a bá àlàyé alábàá ọlọ.
Kò gbọ́ Ẹlẹ́dùwà lọ́lọ́rẹ́ tí kì í gbẹ̀jẹ̀ o. Ọ̀rẹ́ tá bá máa ṣe o, ká má ṣe kábàámọ̀ títí ayé. Ohun tọ́lọ́run ti kọ́ àti kọ́ kádàrá ò lè tàsé o, ẹ̀yin ará.
Is it this place?
Yeah.
Oh, okay. Take me work for him.
No,
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
nothing. I'm okay.
Let me walk you in.
No, I'm not worried. I should go. I'll be fine.
Okay, that's okay. Ṣé mo lè wá wò ẹ́ ṣá later in the day?
You're always welcome.
All right. Pẹ̀lẹ́ ṣùgbọ́n. Be strong, yeah?
Ọmọ ṣe wà, ṣe wà, kí ló dé? Ọkọ mi dẹ́rù bà mí, ọkọ kọ̀ mi sókè. Báwo ló ṣe rìn láti ìjẹta?
Màámi, ṣé bógùn náà ni mò ń sáré kiri pé kí n bá yín rà bọ̀. Ibi tí mo ti ń sáré kiri ni mọ́tò ti gbá mi. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kan ló ní kó tẹni tó wa mọ́tò yẹn jí lójú àná ló gbé mi lọ sí hospital tó tọ́jú mi.
Mo mọ̀ ṣe o, Olúwa mọ̀ ṣe o, Ọlọ́run mọ̀ ṣe o, Ọlọ́run mọ̀ dúpẹ́ torí pé ò jẹ́ kí n fojú sunkún ọmọ o. Ilẹ̀ ṣé ẹni yẹn ló wá sanwó ọtí tó gbé ilẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, òun ló sanwó everything.
Ẹni tó gbọ́ ẹ ló gbé lọ sọ́sibítù. Kí ẹ má lè bẹ̀rù Ọlọ́run o. Ń gbé ni ẹ wà báyìí.
Ẹni tó fi mọ́tò gan gbá mi ló drop mi síta. Ó fẹ́ tẹ̀lé mi wọlé gan, èmi mo ní pé kó padà, pé màá wà òkè, pé kó máa lọ.
Ṣé wà ó bá ti jẹ́ kó wọlé? Ó bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó yẹ kí n dúpẹ́ nítorí pé oore ńlá ńlá ló ṣe fún mi. Òun níbẹ̀ lọ́lọ́run ni kótókó mi ni wọn ò ní dúró, wọn kò gbáyọ̀ wọn dẹ̀ sá lọ. Ẹ mọ iye òkú lóye pé ó ti kú lójú títí tí òye kó kú pátápátá tètè rẹ tó gbé wọn ni. Olúwa mà ṣe o, Olúwa mà ṣe é tí mi ò fojú sunkún ọmọ o. Ibikíbi tó bá wà náà, Olúwa bá mi wà pẹ̀lú ẹ̀. Ó mà ṣe o, pẹ̀lú ọkọ mi pẹ̀lẹ́. Báwo lára lè sọ wá sí ló ti ṣe ó sọ. Ìgbà tí mi ti rí ẹ láti jẹta, ó kò dàbí gbogbo kí ní ẹ̀ tí wàá padà, ó pọ̀ rẹ̀ ní gbogbo ìwé náà tẹ̀sí wá ń tẹ̀sí. Gbọ́dọ̀ mi ló kọ̀ ń ro kí ló ń dùn mí. Mi ò ní ọkọ mi pẹ̀lẹ́ yìí fojú sunkún ẹ̀ lọ́gbọ́dọ̀.
Ṣẹ́wà, kí ló ṣe? Kémi àti ẹ tó débi báyìí ló ti ń ṣe gbọ́nkú gbọ́nkú sí mi. I've been talking to you, you didn't answer me, you didn't, you're just acting up. Come on, nǹkan tí n bá ṣe fún ẹni kò sọ fún mi, then I will apologize.
Kọ́ládé ò ṣe mí sẹ́.
Then what have I done wrong to deserve this? You are acting up, man. I don't like it. I mean, I'm not comfortable here. Me, you are comfortable at all.
Kọ́ládé, recently mi mo bára mi ṣe ń ṣe mí, so mo lọ sí hospital. Doctor dẹ̀ confirm pé mo ti lóyún.
Ó ti lóyún. Ṣé o lóyún? Ṣé o, you're pregnant? Oh my goodness, this is call for celebration. Oh, my baby's pregnant. Come on.
There's nothing to celebrate about this. Please have a seat. Please have a seat.
But ṣé wa kò jẹ́ kó embarrass mi bẹ́yìn náà.
Kọ́ládé, mi ò embarrass ẹ̀.
Àwọn èèyàn gbọ́n gbà tí mo pariwo tínú mi dùn tí mo appreciate ipò lóyún fún mi, mo dẹ̀ fi á hug ẹ̀. Ní pé kí n padà síbi tí mo wá tẹ̀ ṣe hug mi náà, bó ṣe ń wò wá láti bẹ̀rẹ̀.
Mi ò embarrass ẹ̀. Mummy gbọ́dọ̀ gbọ́n pé mo lóyún. Because ariwo tí mo sì máa ń pa ní pé mi gbọ́dọ̀ lóyún out of wedlock. So there is nothing we can do about this. Ju kí n abort ẹ̀ lọ.
Ṣé wa, you can't abort my child. That is my child. Nǹkan kan dẹ̀ gbọ́dọ̀ ṣe. Oyún inú ẹ̀ tí mò ń wẹ̀, nǹkan kan gbọ́dọ̀ ṣe ọ́. Tí nǹkan bá ṣe, it's a big problem. Okay? Fine. Àwọn parents ẹni kò máa lóyún out of wedlock, which is a very good idea. Wedding or no wedding, introduction or no introduction is not an issue at all. But I'll talk to my dad first. Tí bá ti bá wọn sọ̀rọ̀, nǹkan tá a bá jọ conclude sí máa jẹ́ kó gbọ́. Then I'll meet with your mom. I'll talk to her. Ṣùgbọ́n wípé mummy like mi tẹ́lẹ̀. Kò dẹ̀ sí nǹkan tí mo bá bá wọn sọ tó ní gbọ́. So ìwọ fọkàn rẹ balẹ̀. The only thing tí mo need láti jẹ́ kó ṣe fún mi ni wípé mi ò ní fẹ́ kó sọ fún ẹ̀dá alààyè kankan. Let it be between me and you. Àtọlọ́run tó jọ dá wa. Is that okay?
I got you.
Thank you. So má worry. I'll come to your mom. I'll talk to her.
Mà better kó wá fúnra rẹ̀ sọ fún mummy o. Ṣùgbọ́n pé mummy sí like ẹ̀ tẹ́lẹ̀, so á better kó wá fúnra rẹ̀ sọ.
That's not the issue. Ṣé tí n bá ti ṣe, ṣe ṣáà máa wà okay? And are you happy now? Are you sure? Are you sure? Smile to daddy. Upcoming daddy.
Ẹ Ṣọlá, kí ló sọ náà? Ṣọlá, olóyún, oyún, ah! Ọmọ ìkó bá mi, ọmọ ìdójú tì mí. Ṣẹwà,
Kù ni níwọ̀n tí mo rò wípé wàá padà lọ sí school, bí wàá kàwé ẹ, bí wàá di dókítà lọ́jọ́ ọ̀la. Ah, ó ti wá kó bá mi báyìí. Ṣé wàá ó kó bá mi? Ṣé wọ́n kọ̀wé bí bàbá ẹ̀ bá sọ pé mi ò mọ ọmọ tọ́jú ni? Olórí lákàtà mi, mi ò dẹ̀ mọ bí ìfúnra rárá. Oníwàánú ẹ̀. Ah, mo dárò, mo dárò. Jọ jọ jọ, ta ló fún lóyún?
Kọ́ládé.
Ẹ kí ló pè?
Kọ́ládé.
Kọ́ládé. Kọ́ládé. Ah! Kọ́ládé tí mi ò mọ̀ rí, tí mi ò fojú mi méjèèjì rí rí, tí mi ò mẹ́yẹ tó ṣú. Ah! Mo dárò jọ. Kí ni Kọ́ládé wá sọ?
Pé kí n fi sílẹ̀, pé kí n má ṣe.
Ó ní kò má ṣe. Kò má ṣe. Súnmọ́ súnmọ́. Èmi mọ̀ pé ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Èmi náà lè sọ pé kó lọ ṣẹ́yún. Àmọ́ ọmọ tó bá lókun nídìí òkè lóyún bó ṣe lóyún yìí, mo láti mọ̀wọ́ ẹbí ẹ̀. Ah! O lè sọ fún pé kó kó àwọn èèyàn kó wá rí mi. Wàá sọ fún. Ó dẹ̀ máa wá. Ah! Ṣé wàá? Ó dẹ̀ wò mí ṣùṣù báyìí. Ó dẹ̀ wò mí ṣùṣù báyìí. Ó dẹ̀ múnú mi dùn. Oyún. Torí ò lè dédé lóyún báyìí kọ́ máa náwó lé ẹ lórí. Ẹ́ irun mi ò ṣerú ẹ̀ rí. Bàbá ẹ̀ fẹ́ mi níṣu lọ́kà ni. Ẹ ṣé wàá sọ ọkọ wa bí?
Mo sọ fún Kọ́ládé pé mo lọ pè é sìn wọ́n.
Nígbà wo? Ah! Ṣé wà? Ṣé wà? Mo ti gbọ́. Mo ti gbọ́.
Àwa ẹ kò sí wàhálà.
Ọmọ dáadáa.
Sọrí bí mo ti wọnú lẹ́yìn yìí, mo mọ̀ pé oúnjẹ tẹ̀ sílẹ̀ fún wa. Ìṣe ni mo ń gbóòórùn mọ́gí, mo ti ń gbóòórùn mọ́gí, mo ń gbóòórùn kọ́.
Kàsálí, kí ló máa ń ṣe ẹ náà nílé àná?
Ẹ sáwà wálé àná àní jẹun ni.
Ẹni wá ń tẹnumọ́rọ̀ oúnjẹ, tẹnumọ́rọ̀ oúnjẹ mi báyìí. Kí ló máa ń ṣe ẹ?
Ẹ kú jókòó ẹ̀yin bàbá ọkọ mi.
Ilé àná la wà sí ká má.
Ẹ rọra o.
Ẹ pẹ̀lẹ́, àwọn ọmọ mi wà, ẹ pẹ̀lẹ́ mọ̀, ẹ sì.
Ìyá mọ́mí ẹ̀yà ẹ ra mọ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́kà.
Mi ò mọ̀ wọ́n rí o.
Dúró ṣaléwá, àwọn èèyàn ọkọ ẹ̀ dànù.
Ẹ èmi làbúrò wọn.
Èmi ni.
Ṣé kìí ṣe má nílé èèyàn ọkọ ẹ̀?
Bàbá ọkọ mi ni wọ́n.
Ọ̀ ní bàbá ọkọ ẹ̀. Ah! Tẹ́tí ẹ̀ kò gbọ́ mi dáadáa. Ṣé ilé ayé mi mi ì lè gbà kó fẹ́ àwọn èèyàn kókà.
Madam.
Láyé, over my dead body.
Madam, kí ni mo ṣe? Kí lẹ́ṣẹ̀ mi? Kí ni nǹkan tí mo ṣe?
Ẹ bọ̀dá mi, ẹ ti ẹ̀ dúná.
Kókà.
Tẹ bá ní kó má fẹ́ family kókà, ṣé kó wá lọ fẹ́ family Titus ní àbí Panla?
Kókà.
Family wa náà ṣe ṣáà ń gbọ́ kókà fìsì ó dùn náà bẹ́ẹ̀, àti pé tẹ bá ní ká máa lọ ní ìsìn, gbogbo oúnjẹ tẹ̀ sílẹ̀ yóò waste ni.
Kí ló máa ń ṣe ẹ́ náà? Ṣé nǹkan tó yẹ kó máa sọ lásìkò tá a wà yìí ni? Èèyàn ń pe kókà, mi ò mọ̀ rí, òun pariwo kí náà ṣe, kí náà ṣe, kí ni problem ẹ̀?
Ẹ má bẹ̀rù.
Bọ̀dà sẹ́yìn à.
Ní àná.
Ẹ gbọ́dọ̀ ẹ múra yín ní méjì méjì ní mẹ́ta mẹ́ta bẹ́ẹ̀ ṣe wọnú lé ẹ dìde kẹjá ní kò nulẹ̀ mi.
Ká take it easy.
Ẹ má waste oúnjẹ tẹ̀ sí fún wa, ẹ jọ̀ọ́ ní Ọlọ́run.
Ẹ jẹ́ ká take it easy.
Àbí kí
Ẹ bí mo bí tí mo ti mọ̀ yìí kàn ń pariwo kókà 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 mi mọ́ madam ẹ.
Daddy,
ẹ let's go báwo?
let's go.
Let's go.
Ẹ mọ̀ gbà mí.
Let's go.
Ṣé àníjẹun lé àná báyìí nìsín?
Mummy.
Sáà lọ náà nù. Ẹgbẹ́ ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀?
Mi ò tiẹ̀ bí mi ò kókó.
Irú sọ pé òun ò tẹ́rí àgbà tó ń dókè mẹ́sì tán pé òun lè gbọ́n. Atẹ́lé ni wọ́n ní kéèyàn má tẹ̀lé àná, àwa padà atẹ́lé àná ni. Ìríru títẹ́ ìrí ẹ àti pé ẹ ọ̀rọ̀ àárín ara wa ká bára wa sọ. Ẹ̀gbọ́n mi, ẹ dákun, kí ni kókó nǹkan tẹ́ ẹ ṣe fún ẹ ìyá ìyàwó ẹ Kọ́ládé gan kó tó di pé wọ́n gbọ̀n wá síta bí ajá àbí bí ẹran ni kí n pè ní?
Kàsálí, ìwọ náà ò ní gbàgbọ́ nú mi. Mo ní mi ò mọ arábìnrin yìí rí, ẹ believe me, mi ò mọ̀ rí.
Ẹ sì ní ẹ mọ́rí ẹ mọ́rí ẹ mọ́rí lẹ́ ń tẹnumọ́, ẹ ń béèrè ìgbàgbọ́, ìgbàgbọ́ kọ́ ìmọ̀lẹ́ ni. Ìgbà tí wọ́n wọlé, ó kàn ní àkókà ó yá ẹ bọ́ta lé mi, kò sí wá bá mi kó sọ pé ó yá Kàsálí dìde kó gbé kọ́ bọ́ta lé mi, ẹ sì sọ pé ẹ mọ́rí.
Èyí Ọlọ́run máa ṣàánú mi o. Bẹ́ẹ̀ ṣe ní believe, ó ń dùn mí gan Ọlọ́run. Mo ní mi ò mọ̀yàn rí, ò gbà mí gbọ́. Kàsálí, ṣé jọ́ tó ti mọ̀ mí, ṣé mo parọ́ fún ẹ rí ni?
Báwo lèmi ti fẹ́ mọ̀ ìbọ̀ṣẹ́ gbogbo gba ni mo tẹ̀lé jáde, mo ti fẹ́ mọ̀ bóyá ẹ parọ́. Mo ti fẹ́ mọ̀ bóyá ẹ parọ́.
Ọlọ́run, ibi tá a lọ yìí, àtẹ gidi gan bẹ́ẹ̀ ni, àtẹ àfàtẹ́tẹ́ dì ní.
Oúnjẹ tí n tiẹ̀ jẹ́ kó lé òun ló dùn mí jù, àṣẹ padà tẹ́kin tó kú láyé.
Ọ̀rọ̀ mi wá dàbí politician tí wọ́n dìbò fún tó ṣe kinní tó bàlújẹ́, ó tún wá fẹ́ re-elect. Àtẹ́lẹ̀ àná.
Èmi kókà lẹ́nìkan bá ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Kọ́ládé.
Kọ́ládé.
Kọ́ládé. Kọ́ládé. Ó yẹ kẹ́ ẹ̀fọ́ nánú gà sí i.
Kí n fi ọ̀nà nígà sí.
Ó yẹ kẹ́ ẹ̀fọ́ nánú gà sí ẹrù ọmọ tẹ́ bí ó sì dìde wájú yẹn. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ pátápátá, the next dialogue tó máa fi cancel ẹ̀, tó máa fi end the trip wa ni.
Kàsálí.
Láì ní audio. Ó kàn ó gbé sólù straight ni.
Ó dẹ̀ ń ṣòro bí èwe ẹ mo ń sọ sọ́ọ̀tún, mo ń sọ sọ́ọ̀tún, ò ní gbàgbọ́ nù mí náà àbí.
Ẹ̀yin sì lẹ́fà. Ọlọ́run o, oúnjẹ tí tiẹ̀ jẹ́ kúrò lílu wá dùn mí tí mo ti fọkàn sí pé ilé àná, oúnjẹ ilé àná máa dùn.
Nǹkan tó ń ṣe Kọ́ládé, mo mọ̀ pé inú ń bí torí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, àmọ́ ọlọ́dẹ̀ inú mi pé tó bá jẹ́ kí mo gọ sẹ́yìn abẹ́rẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, Ọlọ́run inú mi.
Ẹ tiẹ̀ lè rí bí gọ́sí ẹ mọ̀dá mi, ẹ ṣeun. Mo ti rin ìrìn à lémi tó jẹ́ pé kí n tó lọ ìjẹun, mo ti wò pé ilé àná wàá jẹun bẹ́ẹ̀, àsábùkù ló ló bá wálé.
Ẹ jẹ́ kọ́ gbọ́njẹ fún ẹ.
Ẹ má gbọ́ oúnjẹ àbùkù, èmi ò mọ̀jọ́ oúnjẹ àbùkù tó bá tún ní bákan náà, a tún máa rí àwọn awolọ̀ o.
Àbí ẹ̀ wá gbà mí torí Ọlọ́run. Kọ́ládé bínú wọlé, Kàsálí bínú jáde níwájú mi lẹ́nu pé mi ò mọ obìnrin rí wọn lè gbà mí gbọ́, wọn bìlífù nú mi. Àbí ẹ̀ gbà mí báyìí torí Ọlọ́run, Kọ́ládé.
Kọ́ládé, mo ti rìn láyé yìí, èyí tí rí ẹni tó ní ẹrú agídí tí dádì ẹ ní. Ah, kókà, wọ́n ní agídí bí, wọ́n ní agídí bí, kò sí bá ṣe sọ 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 títí wọ́n, èmi ò rí irú agídí tí wọ́n rí o. Ah, hey. Ah.
Wákẹ́rẹ́.
Yes.
You need to talk to him. Ṣe rí, tó bá wù wọ́n kó gbọ́, tó bá wù wọ́n kó má gbọ́, tó bá gbọ́ lẹ́rọ̀, wọ́n á gbà líle. Ẹ ti understand nǹkan tí mo sọ fún yín sí. Ṣe rí ọmọ yẹn, tó bá sọ wípé àwọn ò fọwọ́ sí kí n fẹ́, máa ṣe pálí fún, máa ṣe visa fún, take her away from this country.
Ìwọ náà má ṣe bẹ́ẹ̀, ah, má ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ bẹ́ẹ̀ tá a bá ní bí ejò ṣe gùn tó láti fẹ́ dáná, á dáná sunlé o. Ah, tí bàbá rẹ bá ṣe báwọn, ọ wà torí obìnrin nìsín, ọ wà ọ tàpá sí òfin àwọn òbí rẹ ni. Ọkùnrin ọ̀ lè torí pé ó fẹ́ fẹ́ ọmọbìnrin kan àbí kóbìnrin kan wá ní ẹ torí pé ó fẹ́ fẹ́ ọmọkùnrin kan ní kó wá tàpá sí àwọn òbí rẹ̀. Sọ́wọ́n pé àwọn òbí táwọn àbí àlìjánà wa ni wọ́n jẹ́ ni. Bọ́ọ̀ bá fẹ́ kọ́ ọmọ kọ̀rọ̀ sí wọn náà lẹ́nu, nǹkan tí bàbá rẹ bá sọ òun náà lọ́gbọ̀.
Baba Kékeré, what are you talking about? Ah, what are you saying? See, let me tell you something. This girl, I'm in love with her. And nobody, nobody can stop me from loving her. And I promise myself that I'm gonna be with her forever. Kò sí anybody tó máa choose for me.
Nǹkan tí mo sọ kankan lọ́sẹ̀ sọ yẹn pé wọ́mọ̀ mi nǹkan fílẹ̀ nǹkan ìsọ tí ní ta ń jà fún láti
See, you are not getting my point. I said I'm in my own world. Ilé ayé ti tèmi ni mo wà, nǹkan tó bá wù mí dẹ̀ ni mo lè ṣe at the right time. You understand what I'm saying? So nobody can tell me this is a jet age. Jet age la wà yìí now.
Ẹ ṣé nǹkan tó fi ebó sọnù? Èmi ọmọ èmi ṣe pé bóyá Ọlọ́run fẹ́ bóbìnrin mi.
So ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn, mo dẹ̀ ti pick ẹ̀, so wọ́n ní láti accept ẹ̀ fún mi. They can't choose for me.
Àti wàá gbọ́ sùúrù náà láwa fi ṣe kó ń
They can't choose for me, no.
Ìsìn náà sùn sí àníkà àfà gidi.
We are in jet age, man.
Kò sí wàhálà. Ẹ ṣe àyè mú wọn bí wọn àti wá bá bàbá rẹ sọ̀rọ̀. Agídí wọn náà pọ̀ o. Agídí bàbá rẹ gan wà lára wọn náà. Agídí bàbá rẹ wà lára rẹ. Àní onísùúrù àmọ́ bá ṣe tún pé àwọn ará àdúgbò bóyá àwọn tí wọ́n bá já àwọn ọ̀rẹ́ wọn míì.
Better you just talk to him. Talk to him.
Ẹ ṣe talk.
Kọ́ládé.
Yes, Dad.
Mo ti rántí ibi tí mo ti mọ ìyá Ṣẹwà.
Níbo lẹ ti mọ ìyá Ṣẹwà?
Ìgbà tó wà ní kékeré tí ìyá ẹ̀ ṣaláìsí, ó wá sick. Látàìsàn ẹ̀ pọ̀ fún ẹ, kò sí ilé ìwòsàn tí mi ń gbé ẹ dé tán. Wọ́n wá ń jẹ́ kó di mímọ̀ fún mi pé kí n lọ fẹsẹ̀ létọ̀. Bí tí mo ṣáà ti ń fẹsẹ̀ létọ̀ ló sún mi dọ́dọ̀ Ifákóredé. Ifákóredé wá ń jẹ́ kó di mímọ̀ fún mi pé kí n wo ẹni tó bá lè bá mi gbé ìpèsè ẹbọ lórí ẹ̀. Tí mo bá ti rí ẹni tó bá lè gbé ẹbọ yẹn, ó gbọ́dọ̀ jóbìnrin. Nígbà tí mo ṣáà máa wẹ̀ tó máa gbẹ́bọ sọ́tún sósì, Wọn kọ́ tó kàn jẹ́ kó di mímọ̀ fún mi ni pé èmi àti ìwọ a gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú mọ̀lẹ́bí ìyá Ṣẹ̀wà táyé á fi parẹ́.
Daddy, ṣé ìyá Ṣẹ̀wà ló gbẹ́bọ ni?
Daddy, ẹ rẹ̀ sir.
Pẹ̀lẹ́, dìde, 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 dìde.
Sir, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ni mo wá rí sir.
Èmi náà ló ń wòye.
Lórí ọ̀rẹ́ mi àti Kọ́ládé ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ Daddy Kọ́ládé. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, Daddy Kọ́ládé fárígá pé mi àti Kọ́ládé ò lè fẹ́ra. Mummy mi náà fárígá, mi ò mọ nǹkan tó wà láàárín àwọn méjèèjì. Ó jọ̀ọ́ kó jẹ́ ká fẹ́ra wa.
Sọ́rí ọkàn sọ pé ká máa bẹ dáàdì Kọ́ládé, ká máa bẹ dáàdì Kọ́ládé. Ah, ìwọ náà gbọ́n tí mọ́mí ìyá rẹ sọ. Èmi sì ti bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi pé ẹjọ́ níbo lẹ ti mọ arábìnrin wọn láwọn ò rí rí àwọn ò mọ́ra wọn rí. Káàtì wàá gbà pé ó dà bóyá nǹkan kan tiẹ̀ wá wá ṣe bẹ́ẹ̀ náà, ó yẹ kí mọ́mí ẹ̀ náà ní ẹ̀mí ìdáríjì. Wọ́n ti wá fárígá kanlẹ̀, wọ́n fárígá kanlẹ̀. Ìyá rẹ ní kọ́ padà lọ kọ́ lọ bẹ ìyá rẹ. Ah, ọkàn ní ká èmi ti bẹ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi lóun òun mọ́mọ́ mi tọ̀dọ̀ tiẹ̀ kí wàá lọ ní ká wá ṣe sí.
Mo ti tẹ mummy náà nù, wọ́n kọ́ ṣàfàrígá pé mi ò lè fẹ́ Kọ́ládé. Mi ò dẹ̀ mọ̀ dí ọ̀rọ̀ yìí, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ tó fi ní mi ò lè fẹ́ Kọ́ládé.
Sọ ti rí i pé ìwọ gan ọ̀nà tó yẹ kọ́ rìn kọ́ lọ rìn. A ní kó wá àwọn àgbà ọlọ́tẹ mọ́mì rẹ nú láì ṣe nọ́ọ̀sì. Ṣé wọ́n ṣe nọ́ọ̀sì? Ṣé ìyá rẹ lóyún ni? Sọ fẹ́ satinanta fún wọn ni? Kí ló ń tẹnu ìyá rẹ kiri fún? Ó dìgbà tí fún bá jáde nínú wọn kan tó mọ̀ pé ìyá rẹ. A ní owó àwọn àgbàlagbà kan béèrè lọ́wọ́ wọn pé ẹ dákun, ẹ bá béèrè lọ́wọ́ mọ́ mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gángan o tí mi ò fi lè fẹ́ Kọ́ládé. Àti pé sọ́rí, mo fẹ́ fún ọ ní advice kan ni o. Tọ́ bá lọ bá àwọn àgbà lé yín náà, mọ̀ bọ́ ti bá wọn sọ̀rọ̀ o, sọ̀rọ̀ dáadáa. Ọ̀ mọ̀ bọ́ ti ń sọ̀rọ̀, ọ sọ̀rọ̀ bíi sinko. Ẹjọ́ kan mo ṣe ra àwọn èèyàn nígbà wọn onímọ̀ pé kọ́ la. Nígbà tó ń bọ̀ mi sọ ẹ̀kọ́ tó ṣe make up débi. Ṣé bóyá ká mọ̀ pé nǹkan ṣe ọ ni ọ tún ṣe make up ọ̀dà arúnlẹ̀ láì ṣe iyemọja ọwọ́ kò sí wa ṣebí Kẹ́mi sá ti ká bá bàbá Kọ́ládé sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni sir.
Àkókò mẹ́rin tó sún àwa kan sì tiwa fọlọ́ ni. Ìṣòro tó tún wá wà ń bẹ̀ nísìnyí pé ó tún kò bí téèyàn ó ti rówó mọ́tò àṣà ní rìn lọ.
Ẹ má worry sir, tó bá jẹ́ tó ọkọ̀ máa sort it out sir, ẹ jọ̀ọ́.
Ẹ mọ́tò bẹ̀ gan bí àwọn Uber bí àwọn Taxify, àwọn gangan náà tó máa nọ́nà bẹ̀, àwọn káà yẹn wọn owó Taxify ìyẹn sì tún wọn èyàn sì máa wá bí 5,000 bí séńjì kan.
Máa fún yín sir, ẹ má worry.
Ọlọ́wọ́ Taxify.
Iye kí tó bá jẹ́ má worry, máa fún yín sir, ẹ jọ̀ọ́. Mo nífẹ̀ẹ́ Kọ́ládé.
Ẹ ọ̀sán ọ lè mú owó wá yín sàyìn wá ojúlówó lójú ṣàánú ni o, kì í ṣe pé bóyá owó nǹkan náà ló fi bẹ́ẹ̀ ká mi lára. Ṣé wọ́n fẹ́ ṣe transfer ni àbí wọ́n fẹ́ fún mi káàdì?
Màámi. Màámi. Mo ń béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ yín láti ìjẹta, ẹ dá mi lóhùn. Mi ò láì bẹ́ ṣe lé wọn dànù jọ ẹ̀ mọ́ mi. Ojú ń torí mo dé ń béèrè lọ́wọ́ yín, mo fẹ́ mọ̀ díẹ̀ ọ̀rọ̀ yìí, nǹkan tó wà ń jẹ́ ọ̀rọ̀ gangan mo fẹ́ mọ̀, ẹ sọ fún mi. Jọ̀ọ́.
Ṣẹ̀wà. Ṣẹ̀wà. Ọmọ Ṣẹ̀wà. Mo mọ̀ wípé èyí tí ò yí ẹ ló pọ̀ ju èyí tó yí ẹ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Wo mí dáadáa o. Ìyá ẹ ni mo jẹ́. Mi ò wá ń ṣe ìyá òṣì. Èmi ò kì í ṣe ìyá burúkú. Abiyamọ tó fi ń súre fún àwọn abiyamọ ni. Tó bá rántí ní ọdún kan nígbà kan tí o fẹ́ ṣe WAEC tá fi ní ìdánwò, tó dẹ̀ mọ̀ wípé kò pẹ́ ẹ̀ níṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Ṣebí inú àdúrà àtàwẹ̀ ni mo wà lọ́jọ́ náà lọ́hùn tí mo fi ń gbàdúrà sí Ọlọ́run ọba pé kí ó jọ̀ọ́ nínú àánú ẹ̀ pé kó rán láàánú sí mi. Kò pẹ́ ni mo pàdé ọmọkùnrin kan tèmi ní gbàgbọ́ wípé aláàánú tí Ọlọ́run rán sí mi ni.
Ó dẹ̀ bá mi sọ̀rọ̀. Ó ní ọ̀gá òun wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Wọ́n dẹ̀ ní ìdèyàn tó lè bá wọn gbẹ́bọ. Pé tí èèyàn bá gbẹ́bọ yẹn tán, wọ́n máa fún ẹni náà ní owó tó pọ̀. Owó ni mo fi etí mi méjèèjì gbọ́. Mi ò tiẹ̀ ro risk tó wà níbẹ̀ rárá. Ni mo wá gbẹ́bọ. Àlọ́ ni mo rí.
Ọ̀rẹ́ má lè gbàgbé ń fọhùn títí o, ẹ jẹ́ ká ṣe rere. Ọ̀rẹ́ má lè gbàgbé. Ọ̀rẹ́ kì í gbé ọ̀, ọ̀rẹ́ lọ́rẹ́ tán. Bó ti wù kí sánmọ̀ dúdú tó o, bó pẹ́ títí funfun díẹ̀ yóò wà lọ́jọ́ kan. Ọjọ́ kan ń bọ̀ tá ó kórè òrè.
Ẹ̀yin tó láyé, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí ẹbọ yìí, ẹ jẹ́ kó fín, ẹ jẹ́ kí ẹbọ yìí, ẹ jẹ́ kó gbà, kí ara Kọ́ládé kó yá, kó má kú kú òjijì, kó má kábàámọ̀. Èmi náà tí mo dẹ̀ wá gbé ẹbọ yìí lónìí, kémi náà kí n má kábàámọ̀. Ẹ ṣé o.
Gbogbo ẹni tó kánjú o kọ́ ló dé di ọ̀la o. Ẹ̀yin ará ọ̀, ẹ má ṣe kánjú jọ Ọlọ́run lọ.
Ẹbọ kò pẹ́ nígbà tí mo gbẹ́bọ náà tán
Ẹ̀dá ò ní láti kánjú o.
ni mo wà ní dùbúlẹ̀ àìsàn
Ibi tí ẹ̀dá bá máa dé o, ó máa débẹ̀ o.
tó jẹ́ wípé ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni mo wà gbà yẹn tí ìwọ náà dẹ̀ mọ̀ sí. Nítorí òun béèrè lọ́wọ́ mi nígbà yẹn pé, màámi, ibo lẹ ti ṣe àgbákò àìsàn yìí? Àmọ́ mi ò lè la ẹnu mi láti ṣàlàyé fún ẹ nígbà yẹn torí pé mi ò fẹ́ dẹ́rù bà ẹ́. Ìgbà tí mo wà lórí ìdùbúlẹ̀ àìsàn yìí, ìwọ náà mọ̀ bá ṣe ń náwó, èyí tá a yá a yá, èyí táwọn aláàánú fún wa, wọ́n fún wa. Mo wá nídìí owó láti lè ṣe treatment ara mi. Mo wá ń retí kí Chief Coker kó san balance wọn. Mo retí títí títí tí Chief ò san ni mo wá gbéra. Mo wá lọlé Chief. Nígbà tí mo délé Chief, Chief wò mí báyìí. Ó ní òun ò mọ̀ mí rí. Tó túmọ̀ sí wípé òun ò jẹ mí lówó kankan. Ṣàléwá wá sọ fún mi. Ṣé irú ẹbí bẹ́ẹ̀ ni màá lajú mi sílẹ̀ tí màá dẹ̀ jẹ́ kó lọ fẹ́ wọn? Ṣebí tiẹ̀ náà ni mò ń rò. Ṣebí ìwọ náà ni mo fẹ́ múnú ẹ̀ dùn ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe. Ká sọ pé Chief ti lo nǹkan lára mi láti fi ṣoògùn owó ńgbà yẹn ńkọ́? Gbọ́ mi, kó gbọ́ mi dáadáa. Èmi mo bí ẹ o, mi ò ní la ojú mi sílẹ̀ báyìí kí màmá wò ẹ̀rùn kó lọ fẹ́ bí wọn. Kò jọ rárá.
Màámi, ọ̀rọ̀ ló ti bó ṣe fẹ́ rí yìí. Kí lẹ fẹ́ kí n ṣe ń sìn báyìí?
Torí wọn kì í ṣe ẹbí tó dáa.
Màámi, ọ̀rọ̀ ló ti délẹ̀ báyìí. Kí lẹ fẹ́ kí n ṣe?
Ọlọ́dẹ, ojú wa rí kò lè fẹ́ ṣẹ́ wa wáyé.
Kí ló dé tí mi ò lè fẹ́ ṣe wá?
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ látàárọ̀ ẹ̀, pàtó kì í ṣọmọ kékeré, ẹ lè fẹ́ra yín. Àfi kí ṣẹ́ wa, àfi kó ṣẹ́yún ẹ̀, àfi kó ṣẹ́yún yẹn. Ẹ ṣàánú mi, má jẹ́ kó báyìí. Mi ti ń fọkún ẹ̀mí mi.
Kí ṣe wá ṣẹ́yìn?
Okay. Ṣé tí Ṣẹ́wà bá ṣe oyún inú ẹ̀, ẹ máa lálàáfíà? Àlàáfíà máa tó yín. It's alright. Ẹ ṣáà take it easy. Ṣé ti gbọ́? Ẹ take it easy.
Assalamu alaikum. Mùsùlùmí ní.
Inshallah.
Àlùbáríkà yóò máa pọ̀ sí i.
Allahumma amin.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọ̀sìn tá a bá sálámọ̀ sí wọn, wọn mọ̀ ṣe ń dáhùn sálámọ̀. Lẹ́ẹ̀kan sí, àlùbáríkà yóò máa pọ̀ sí i.
Allahumma
Àlùbáríkà yóò máa pọ̀ sí i. Ẹ má wàá bínú pé mo gbà kókó yín díẹ̀ o. Ẹ torí ọ̀pọ̀lọpọ̀ táwa àfà bá dá dúró báyìí, wọn ò ń dá wa lóhùn. Wọn mọ̀ rò pé wọ́n fẹ́ tọrọ owó ni. Ọ̀pọ̀lọpọ̀ sì ti gbàgbé pé àwọn àfà tó bá dúró tó ń ṣe tọ́lọ́run tòótọ́, Ọlọ́run fà ẹ̀ ní bọ́ wọn. Àmọ́ ṣá yóò dáa fún yín. Ẹ mẹ́sàgì mo wá ní fún yín tí mo fi dá yín dúró ni pé mo fi Rasulullahi sallallahu alaihi wasallam, mo fi bẹ̀ yín pé obìnrin kóbìnrin kan tó bá lóyún fún yín, ẹ dákun ẹ mọ́ṣẹ́ o, ẹ dákun ẹ mọ́ṣẹ́ o, ẹ mọ́ṣẹ́ o, àlùbáríkà yóò máa pọ̀ sí. Ẹ ṣeun. La ilaha illallah.
Ọ̀sán já, ọ̀dọ́pàá.
Daddy, what's up? Daddy, Daddy, ẹ take it easy now. Daddy, kí bàbá ló ṣe ń ṣe yí báyìí? Ẹ take it easy, ẹ jẹ́ kí n. Daddy, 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 ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n pe dókítà fún yín. Daddy, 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 Daddy. Oh!
Ẹ má bínú ẹ̀yin ìyá wa. Ṣé rí ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, àwa sọ bẹ́nu ọ̀bẹ ti ṣe tó fẹ́ ṣe. Tẹ́ bá ní kọ́mọ yìí ní ìsìn pèsè wa kọ́mọ fẹ́ mọ̀lẹ́bí wa mọ́ nígbà tẹ́ ti kà fún wa ni oyún tí ń bẹnu rẹ̀ ńkọ́. Àti pé ọmọ Kọ́ládé tẹ̀wọ̀ yìí, ìyá rẹ̀ ló jọ gbogbo ìwà rẹ̀ láyé ibi tìyẹ́ ẹ̀ ní ìfún ìyá rẹ̀ ló jájẹ́. Kó téèyàn bá fomi sí ìyá rẹ̀ lẹ́nu báyìí yóò bá ń bẹ̀ ní gbígbà téèyàn tọ́jú omi sínú fíríjì ni. Àmọ́ sẹ́rẹ́ gbọ́n mi kókà ọ̀ Ọlọ́run ṣe kú ti láwọn jẹ báyìí nísìn. Ẹ má bínú, ẹ Akànnì ká wá bẹ̀ yín ni torí tá a bá ní ká ro dídùn yín fún akàn ọ̀rá kan bone ó dẹ̀ má lọ bring blood. Ẹ má bínú.
Mọ́mí, ẹ má bínú mọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣe rí, èmi náà ṣe rí reason tí ẹ fi ń jà wípé kémi àti Ṣẹ̀wà ká má fẹ́ra wa. Kó tó di wípé daddy kú, he explained a lot to me, and the story, it was really pathetic. Èmi náà àánú mi ṣe ń gan. Kò sẹ́ni tí irú ẹ̀ náà máa ṣe tí ò ní faraya. Ẹ kàn jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó tán síbẹ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wò àdó àkíyín ẹjọ, ẹ dákun ẹ má bínú.
Ẹ dìde, ẹ dìde.
Ẹ pẹ̀lẹ́, yes ma.
Ṣé rí àwa gan a kì í ṣe mọ̀lẹ́bí burúkú. Ẹ wá rí ìyá Ṣẹwà yìí, kì í ṣàríjàgbá o.
Àwa mọ̀.
Ṣùgbọ́n òpònú èèyàn ló máa rí nǹkan bínú tí ò ní bínú. A ti wá sọ èyí tó ń jẹ́ ọ̀rọ̀, ẹ̀bẹ̀ pọ̀ jù, ó dẹ̀ ti wá gbà sí mi lẹ́nu, gbogbo ẹ̀ ó ti túwọ́ nínú ẹ̀. Kò tí nǹkan tó wá kàn báyìí ju pé ká mọ bá ṣe máa tẹ̀síwájú, ká mọ bá ṣe máa mú déètì ìgbéyàwó.
Ẹ ṣe rí tí oní déètì déhùn, ọwọ́ àwọn ìyá wa náà ló wà, àwọn ni wọ́n hold on wa báyìí, làwa náà fi pause. Tí wọ́n bá ti play wa, a máa forward. Bó bá ti yé gùn tí ó ti yá ọ̀rẹ́ tiwa náà.
Ìyá Ṣẹwà, má bínú ìyàwó mi.
Àǹtí mi, èmi ò bínú, kò sí nǹkan tí ẹ lè gbà tí lọ́wọ́ mi. Kí lẹ tún fẹ́ kí n sọ? Àwọn àǹtí ti sọ ìtọ́jú inú ọ̀rọ̀. Mi rò pé ẹ mọ bọ́n ṣe jẹ́ sí mi ṣá.
Àmọ́
Àbúrò ọkọ mi ni wọ́n.
ẹ pẹ̀lẹ́ mọ̀.
Ẹ ra.
Látìgbà tí dáàdì Ṣẹwà ti dolóògbé, àwọn ló dúró tì mí bí iṣan ọrùn. Àwọn ló ń ṣe bí ọkọ fún mi. Tó kò wá sí nǹkan náà nílé ayé tí wọ́n lè gbà tí lọ́wọ́ mi.
Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Bí wọ́n ṣe sọ yẹn náà, mo fara mọ́.
Ẹ lẹ́mọ̀, ẹ kò tọ́jú.
Mo fi gbogbo ara mi pátápátá ni.
Ọ̀pọ̀ ìfọlọ́.
Kò sí wàhálà.
Táwa náà bá délé ká lọ sọ.
Ẹ jẹ́ kí a mú déètì.
Ẹ ṣeun, Ẹ kú tọ́jú wa.
Ọlọ́run adé
Ṣé ìyàwó mi?
Ẹ̀sìn.
mọ́jọ́rú àǹtí mi, ẹ ṣeun, mo dúpẹ́.
Bọ́lá Kasali.
Déètì wo? Ah, láì mú déètì production. Ẹ ní sùúrù náà jáde. Ẹ pẹ̀lẹ́ mọ̀. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ká lè mọ̀ pé ẹsẹ̀ ti gbà wá tọwọ́ tẹsẹ̀. Ẹ dákun, sí ẹ ní sẹ̀mó àti ọbẹ̀ ewédú lé? Ẹ ní kí sẹ̀wà bọ́ sí kísìnì kó bá wa ro sẹ̀mó.
Bọ́lá Kasali.
Ẹ kó fi pa lásán.
Ló ń ṣe yín náà, ẹ má gbèsè lédè ta.
Kí ni mo ṣe ọba yìí sáà ní jẹun ká tó mú déètì ní okùnrin la fi ń gbé títà. Èmi ṣe bá ti parí ìjà ni.
Ó yá.
Ẹ̀hẹ́.
Ọ̀rẹ́ má lè gbàgbé ń fọhùn títí o, ẹ jẹ́ ká ṣe rere. Ọ̀rẹ́ kì í gbé ọ̀, ọ̀rẹ́ lọ́rẹ́ tán. Bó ti wù kí sánmọ̀ dúdú tó, bó pẹ́ títí funfun díẹ̀ yóò wà lọ́jọ́ kan. Ọjọ́ kan ń bọ̀ tá ó kórè òrè, òrè kì